Kò yọ ọmọdé lẹ̀, kò yọ àgbàlagbà lẹ̀, kò yọ obìnrin, kò yọ ọkùnrin sílẹ̀. Àrùn ìtọ̀ ṣúgà ti jẹ́ pé àrùn tó yẹ pé ó ń paná ẹ̀mí pi ní gbogbo àgbáńláyé. Kódà òyìnbó tó mọ ìmọ̀ ẹ̀rọ sáyẹ́ǹsì gan kò yọ wọ́n sílẹ̀. Láti wá dènà de àrùn ìtọ̀ ṣúgà yìí, àwọn baba ńlá wa wọ́n ní ọgbọ́n tí wọ́n máa ń dá. Àwọn kan á ní pé ká mú ewé ewúro, ká mú egbò ewúro, ká mú egbò àkéréjùpọ̀n, àbí ká mú egbò dóngóyárò, ká kó wọn papọ̀, á máa dènà de àwọn àrùn yìí. Àwọn kan tún wá tẹ̀síwájú, wọ́n ní pé egbò orógbó, ewé orógbó àti èpo orógbó náà á máa ṣiṣẹ́ yìí. Àmọ́ nínú ìwádìí titi wa, àwa mọ̀ wípé ó ní àwọn nǹkan kan tí a lè kó papọ̀ tó jẹ́ pé ẹni tí ò bá tí ì ní àrùn ìtọ̀ ṣúgà, ó lè máa lò wọ́n láti dènà de àwọn àrùn yìí. Ẹ lọ wá orógbó, ṣẹ́rí mú emu dání yìí, orógbó tí à ń pè ní bitter kola. Tẹ bá kó orógbó yẹn, ẹ kó bóyá bíi 40 pieces ẹ, ẹ kó sẹ́gbẹ̀ẹ́ kan. Èso tá à ń pè ní èso abèrè yìí, ẹ wá bíi kóńgò kan èso abèrè yìí, ẹ kó òun náà sí ẹ̀gbẹ́ kan. Flaxseed lélẹ́yìí, ẹ lè rà lọ́dọ̀ àwọn eléwé ọmọ, wọ́n ń tà ní cup by cup àbí kóńgò by kóńgò. Ẹ wọ́n bóyá bíi half kóńgò òun náà. Ẹ mú àkèrèjì pọ̀n, ẹ mú bóyá bíi bundle ẹ̀ yìí, ẹyọ kan àbí méjì. Almond seed, ẹ mú òun náà bí egbò akọ̀gùn lélẹ́yìí. Akọ̀gùn yìí ó póríṣi méjì, a ní kékeré ẹ̀ àtẹ̀ní nílá ẹ̀. Àwọn nílá ẹ̀ wọ́n lágbára ju kékeré yẹn lọ. Kànáfùrù pẹ̀lú cassia, tẹ bá kó gbogbo ẹ̀ papọ̀, ẹ wá ẹ sa àgbẹ, ẹ lọ, á di powder. Tó bá di powder tán, ẹ máa fi mu ẹ̀kọ ní àárọ̀, ẹ̀kọ ní ọ̀sán, ẹ̀kọ ní alẹ́. Ẹ lè máa bu ṣíbí ńlá kọ̀ọ̀kan, tablespoon, tàbí tí ẹ bá pẹ́ tó like powder ni, ẹ lè kó gbogbo ẹ̀ papọ̀ kẹ́ sè é ní àgbo. Ẹ máa lo 100 ml láàárọ̀, 100 ml lọ́sàn-án, 100 ml lálẹ́. Ká tó jẹun láàárọ̀ lẹ máa lo 100 ml yẹn, lọ́sàn-án tẹ́ bá jẹun tán, lálẹ́ tẹ́ bá jẹun tán. Ẹ rí i pé ìwòsàn yìí á dé bá gbogbo wa. And again, tá a bá ń lò bẹ́ẹ̀ yẹn, ẹ make sure pé láàyìn ọdún 5 tá a ti bẹ̀rẹ̀ sí ní lò, ká make sure pé a lọ wo ìtọ̀ ṣúgà wa, torí pé ó tún lè lọlẹ̀ jù. Ṣe mọ̀ pé tí ṣúgà bá lọ sókè, òun là ń pè ní diabetes. Ìyẹn ó tún wá ṣẹpẹrẹ. Tó bá lọ sílẹ̀ jù, ìyẹn ló wá burú jù. Àìsàn tí ò gbóògùn, àìsàn tọ̀ ṣúgà, Ọlọ́run ò ní fi ṣe kankan wá o. Tá bá dẹ̀ tún lẹ́ni tó ti ní náà, tó bá bẹ̀rẹ̀ sí ní lo kinní yìí, gbogbo ẹ̀ á wálẹ̀, pancreas wọn á jí dìde, àjíǹde ara á dẹ̀ máa jẹ́ wọn. Tára ti máa rí àwọn fídíò tá à ń ṣe yìí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ní òrèkóòrè. Ẹ subscribe sí YouTube, Facebook, Instagram àti TikTok wa @AṣíwájúElégbòogi. Ẹ ṣé, ó dàbọ̀.